Dá wọn ló lágídí. Mọ́mì wọ́n sọ pé ò dá wọn ló lágídí. Ó yá wá kí lórí lọ́bẹ̀ tán sọ fún wa ṣàlàyé. Kí lórí lọ́bẹ̀ tán sọ fún wa ṣàlàyé. Ọmọ sáà ní sísì kọ́ọ̀dù, èkú lọ́la mi kọ́ọ̀dù, èkú lọ́la mi ò Sisi, wọ́n ní wọ́n sọ pé ò dá wọn ló lágídí. Àní wọ́n sọ pé ó kùnà gan, wọn ló lágídí. Kí lórí lọ́bẹ̀ tán sọ fún wa ṣàlàyé. Kí lórí lọ́bẹ̀ tán sọ fún wa ṣàlàyé.
Nínú ta ni?